Àǹtí TNT, àǹtí fẹnupoko, ó tó kẹ́ ẹ gbèpè, ó tó kó gbé yín ṣépè tó rárá bòsí ní. Ẹ káàsán gbogbo violent students, ẹ káàsán ọ̀gá wa kú Sunday. Ó tó káàntì yìí gba èpè, kò tí ì fún yín lépè, ó tó kẹ́ ẹ gba èpè. Alábòsí ní, alábòsí. Ẹ ṣe rí àbòsí tẹ́ ẹ ṣe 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 ṣe, ó yẹ ẹ ṣẹ̀ṣẹ̀ wà ń gbẹ̀sùn ẹni. Ó tó kò tí ì gbé yín ṣépè. Ṣé kò mọ àwọn ọmọ yín ni? Kó bá yín gbá àwọn ọmọ yín sórí social media, kó gbá àwọn ọmọ yín náà ṣépè. Alábòsí ní TNT, alábòsí. Reason being is that nígbà tí Lizzy máa ń gbé gbogbo fọ́tò àwọn ọmọ ọlọ́mọ, tó máa ń gbé wọn ṣépè, tá máa lu ṣẹ̀kẹ̀rẹ̀, tá máa lọ pa ẹ̀kíní lé wọn lórí, tá máa lọ tí odò, tá máa lọ báyé mẹja. Olórí burúkú yín, ẹ gbójú pamọ́, ẹ ṣe bí ìgbà tẹ̀ mọ́ kankan. Alábòsí ni yín. You are a green snake under the green grass. Olórí burúkú ni yín. Kò ì gbé yín ṣépè sẹ́. Ẹ wá, ẹ̀yin gan wá kọ́kọ́ fi style wẹlẹ́ wá ní Chief Alhaji Abdullateef Lawal.
Ẹ jẹ́ bá wa share, ẹ bá wa share, subscribe sí YouTube wa o.
Ṣé Lizzy sọ fún yín pé Lateef lọkọ òun ni?
Ẹ subscribe, ẹ subscribe.
Lizzy ló fi owó ẹ̀fẹ́ Lateef, òun ló fi owó ẹ̀fẹ́ Lateef. Lateef kó ẹrù wá bá, ó wá lé ọkọ ni. Obìnrin ló máa ń lọ lé ọkọ, Lateef kẹrù wá ni. Níbo ló ti wá jọra wọn tẹ́ni pé ẹ má bá a sọ̀rọ̀? Tó bá kúnlẹ̀ fún tàá fẹ́ nà pa nínú ilé wọn bí dà. Tó bá yẹ pé nínà nìkan ni, ó ti jẹ́ nínú oúnjẹ, ó jẹ́ lábẹ́. Kí lẹ̀ ń sọ yìí? Ó easy kéèyàn tó máa sọ fún ìyàwó tó fẹ́, ọkọ tó fẹ́. Lateef níyàwó, sorry, Lateef skirt ló ń wọ̀. Nǹkan tí Lizzy bá dẹ̀ ní kó wọ̀ láṣọ ló máa wọ̀. Ẹni tó gbé ilẹ̀kẹ̀ tó fi ń da ifá, wọn kàn fowó ẹyọ sétí gbogbo àwọn ilẹ̀kẹ̀ yẹn ni téèyàn gbé léèyàn lọ́rùn láì ṣe ilẹ̀kẹ̀ dí. Ṣé ilẹ̀kẹ̀ tí wọ́n ń lò nìyẹn ni wọ́n ń gbélé Lateef lọ́rùn yẹn? Èèyàn gbé ilẹ̀kẹ̀ tó fi ń da ifá, ó kọ̀ kúkọ́ fi àwọn owó ẹyọ, owó ẹyọ ló kù kọ́ fi sí i, ó gbé léèyàn lọ́rùn yẹn dẹ̀ jáde báyẹn. Ẹ ti mọ̀ pé wọ́n ti gba Sátidé lọ́wọ́, wọ́n ti gbé Sunday lé lọ́wọ́ lójú Lateef báyẹn, òun ti dress tán.
Ẹ bá wa gbọ́wọ́lé share button.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tẹ́ wá sọ wípé kó bá ìgbà ẹ mọ̀ pé ó máa ń pọ́n kanlé, orí yín burú ni, orí yín burú, ó ń pọ́n kanlé. Àwọn ẹni tó fẹ́ láàárọ̀ ọjọ́ sọ wípé kò like ẹjọ́ wẹ́wẹ́, ipò máa ti sá lọ fẹ́yàn, pé kò like nonsense, kéèyàn débi pé èèyàn máa face camera. Ẹ dẹ̀ rí tó ń support ìyàwó ẹ̀ pé ẹ ọkọ ẹ̀, sorry, ọkọ ni Lizzy. Tí Lateef ìyàwó support ọkọ ẹ̀, which is Lizzy olè jọ ń rìn, wípé kó máa ṣe nǹkan tó ń ṣe. Ẹ̀ tí mọ̀ pé wọ́n ti gba Sátidé lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbé Sunday lọ́wọ́ ni. Èèyàn tí wọ́n fẹ́ wá sílé gẹ́gẹ́ bí ọkọ ìyàwó, ìyàwó ni Lateef. Kí máa yan tí bá ń sọ. Ó ní Ayọ̀mídé ọmọ òun tó ń sọ fún ẹni tó fẹ́, torí pé kò gbá èsì rí. Òun náà ti ń gbé mọ́tò jáde, kò ṣe kinní mọ́. Kì í ṣe pé mọ́tò máa wà lé mẹkáníìkì fún 2 weeks, one month tí ò ní rówó gbà. Ó ń sọ fún Lizzy Anjorin wípé mo ti sọ fún ẹ pé kó má jẹ́ káwọn ọmọ yẹn kankan súnmọ́ ẹ. Ẹ̀yìn àwọn ọmọ tó fi sperm ẹ̀ bí, má jẹ́ kán súnmọ́ ẹ. Wọn ìṣọmọ àbá tí ẹ jẹ́ mi ìfẹ́ yẹ kẹ́ni kankan súnmọ́ ẹ.
Ó ga o.
Yóò dì náà ọmọ nítorí òbò ojú lásán lẹ pé ni. Àwa náà date married man now. Ìyá àti ọkọ lè má wà in good terms, kò kì í ṣe bí kíyàn díjú tó bá yẹn fọmọ tó bí. Èèyàn dì náà ọmọ ọwọ́ Fọlá tí ó bá ṣe pé lórí burúkú ni iṣẹ́ máa náà mọ̀ pé ṣé kò ẹ̀ ti jọ sọ àbòsí yẹn lẹ́yìn ni. Ẹ̀yin náà support ẹ̀ náà. Ẹ mọ nǹkan tí mi ṣe lè blame yín ni pé ẹ̀yin tún ṣẹ́ pẹ́ẹ́lí sí mẹ́wòó láka.
Mẹ́wòó kóká.
Mẹ́wòó láka lè sọ fún Lateef tó bá yẹ pé irú ọwọ́ mẹ́wòó láka Lateef pé lọ́ máa fún gbogbo àwọn ọmọ ẹ poison jẹ, òun máa ń da lérò ni. Ṣùgbọ́n ẹ̀yin ní ẹ̀yin náà sọ ẹni tẹ́ ń gbókò ẹ̀sẹ̀ ẹnu ẹni títí yín, ẹ̀yin tẹ́ mú kó tẹnu yín fẹ̀jọ orí lọ yìí. Ẹ wọ́n ṣe Chief Alhaji Abdullateef Lawal.
Ó má dẹ̀ wá lágbára báyìí. Sọ àwọn tẹ́nu wá bá ti fẹ̀ báyìí, okó la mú.
Mo mọ̀ pẹ́nu yín ká tá ló sọ fún yín pẹ́nu yín ká ẹnu ẹ̀ ká.
Ọ̀
Wọn ò bí láwàdà, wọn ò bí dá. Ẹ̀yin rí lẹ́yìn pé kó ṣe "Oh my soldier follow me" tó máa ń bá tó tí Lizzy Anjorin sọ di handbag.
aláwa tẹ́nu wá bá fẹ́ okó la mú o. Jésù máa ṣàánú bó ṣe dá wa ní o.
Ṣé wọ́n bí Lateef dá? Ẹ rí Lateef ní any other party, bóyá family event ni o, friend party ni o, àbí relative, ẹ rí Lateef kò bẹ́ anybody ṣe yàtọ̀ sí pé ibi tí Lizzy bá mu lọ.
Mo wà lórí program, mo wá má bọ̀.
Ẹ gbọ́kọ́gbọ́kọ́ ní gbogbo set yín yàtọ̀ sí ìfolójú nìkan. Ìgbà tí sí yẹn kọ́kọ́ ń ṣẹlẹ̀, nígbà tí ọjà yẹn kọ́kọ́ fẹ́ yẹ tí wọ́n ti máa cast ara wọn, Lizzy ń ṣe show back to back ní fún Bísí. Did you say anything? Ìkànnì yín. Èèyàn sit For 4-5 hours, ó dẹ̀ ṣe 10 within 48 hours. Where were you, TNT? Where were you? Alábòsí. Owó Indomie tẹ̀ra fún ikú Florida ó ti wọgbó. Gbogbo yín fi ẹ fẹ́ fi Lizzy fi jẹ́ pé kọ́ṣà lè mọ̀ yín. Ẹ mọ̀ pé ta ló súnmọ́ Lizzy tó jẹ́ pé ó máa tó bá máa trend, ó máa trend fún bí ni. Tó bá máa popular, ó máa popular fún bí ni. Tó bá máa wà famous, ó máa fame yẹn máa jẹ́ fún ibi ni. Ìkà ọ̀dájú aláyé bàjẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ ronú yìí, ibi tó yẹ ká ẹ gbórí sí, tó yẹ ká ẹ gbórí síbẹ̀, gbogbo nǹkan tó ń ṣe ẹ̀rí yẹn caution. Ẹ wá rí pé wọ́n ti ń tú àṣírí ẹ̀, wọ́n ti ń cast ẹ̀. Ẹ wá ní pé kó bá wí kó stop. Ṣé wọ́n lè bá wí kó stop? Ṣẹ́ni tó yẹ pé Lizzy ló ń fún lóúnjẹ, ló ń fọṣọ sí lọ́rùn, ló ń wọ bàtà sí lẹ́sẹ̀ ló máa bá wí? Ẹ́ ìwọ òṣè ní kó stop nígbà tó máa ń gbé fọ́tò àwọn ọmọ ọlọ́mọ síta. Ó wá ní pé ó mọ̀ pé ẹni tó máa ń pọ́n kele, ó mọ̀ pé ẹni tó pọ́nyàn lé ní ẹni tó ṣe olórí burúkú ni ẹ, olórí burúkú alábòsí ni ẹ. Òun lè ṣe lórí ọkọ kan péré báyìí. Èmi náà lọkọ, single mother ni mí o, bọ̀ orí ni gbogbo nǹkan. Ẹlòmíì ìwà ló jẹ́ kó jẹ́ single, ẹlòmíì àkọsílẹ̀ ni. Kíyàn jẹ́ single mother yìí ò mí pé yóò ní wà, ìyẹn ò mí pé yóò mọ̀ ṣe. Ṣùgbọ́n bọ́lá bá ṣe kọrin àjọyàn àti ìpìlẹ̀ ló máa ń fà tẹ́lómi fi máa jẹ́ single mother. Kì í ṣe pé ó dùnú ẹlòmíì ló fi jẹ́ single mother. Kì í ṣe pé single mother ò mọ̀ wà wù, kì í ṣe pé kò ní wà bó tí ó bá ti ṣe ọkọ ní làárọ̀, ó máa ń fà kéèyàn jẹ́ single mother. Irú àwa ìyá ẹ̀ lè gbàdúrà pé ká wà lábẹ́ ọkùnrin, kó ba lè sọ pé ká ba lè wà lábẹ́ ọkùnrin, kó má bàa bu wa, ká wá máa misbehave. Ìkànnì TNT, ìkànnì ọ̀dájú abiyamọ ni ẹ́. Ìgbà tó ń sọ oríṣiríṣi tó ní pé mílì àwọn jọ máa ó ti ṣògùn, ó ṣe kinní kan. Ìgbà tó ń ba vendor iṣẹ́ oníṣẹ́ jẹ́, ẹ sọ pé kó stop, ẹ ṣe pé lẹ́yìn àwa bí onífọlójú wa ń kà ẹ aṣọ kan, ó dẹ̀ fún dádì wa ní Bísí, fún dádì wa 100,000 pé kì í fi ra wọn ẹ̀ ní òjá owó kan lára Lizzy. Olórí burúkú ni Elizabeth Ọbanla, olórí burúkú ni ó sáré kà. Lizzy ló máa tún gbogbo àṣírí yín, gbogbo yín lẹ máa collect. Ṣé mọ̀ pé ṣí èrè àtẹnujẹ ò jẹ́ kẹ́ ẹ gbọ́n? Ṣebí gbogbo yín fẹ́ ní fèmí lẹ fi ń súnmọ́ Lizzy. Ṣé Lizzy wáyé gẹ́gẹ́ bí ẹni tó ń súnmọ́? Kọ àwọn ọmọ Ìyábọ̀ Òjó jáde pé kó wà lẹ́wọ̀n, kó má ṣoríire. Òun mórúkọ yìí Tóyìn Ayé máa kù jáde. Ṣé lórí burúkú tẹ̀yìn súnmọ́ nìyẹn? Ó tún da gbogbo àwọn èèyàn síta. Àwọn èèyàn tó ń wá fèmí bíi titi yìí lọ́sẹ̀ ń ṣiṣẹ́ fún lọ́wọ́lọ́wọ́. Gbogbo àwọn tó wà lórí Facebook, gbogbo ẹ̀ ni wọ́n rìn. Tó bá ti rí comment kan tó jẹ́ pé tó bá ti wo page yẹn, tó rí pé follow ní kinní yẹn gbé wá báyìí, wọ́n á lọ sórí, wọ́n á gbé ṣépè gbogbo wọn. Gbogbo page ní alágbàfọ̀ àtàlábòsí ni mi ń parade báyìí. Gbogbo page kó wà nínú olè wọn débẹ̀. Ẹ wá ń sọ yìí pé ẹ mọ̀ pé ó máa ń gbọ́rọ̀ sọ́kọ̀ lẹ́nu. Ẹ mọ̀ pé tí wọ́n bá tọ́, olórí burúkú ni ẹ, olórí burúkú ni ẹ, olórí burúkú ni ẹ. TNT, mo tún sọ, olórí burúkú ni ẹ, aláyébàjẹ́ ni ẹ. Irú yìí máa ń dà lóru ni. Olórí burúkú ni yín sẹ́. TNT, mo tún dárúkọ yín, ìkà ni yín. Gbogbo àwọn tí Lizzy dẹ sí wa, gbogbo wọn lọ́wọ́ inbox wa. Irú ẹ̀mí mi kọ́kọ́ já sí lọ́tọ̀ tìgbà tí àwọn kan complain ní mọ́tò pé ẹ́ ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Ó máa ma ṣa comment jẹ́ kiri ni. Ẹ bá sọ̀rọ̀ lórí yẹn. Àwọn tó fi jẹ̀yà dín ní torí Ọlọ́run kan, torí owó ni. Ìgbà yẹn fún ó ṣẹ̀ṣẹ̀ ṣe ló fún wọn náà ìpààyàn lẹ́kún gbà yẹn, owó yẹn dé kìsì gbà yẹn ni. Ẹ mọ̀ pé àwọn àfáà kan wà, alájẹrábáká ni wọ́n. Ìkà ni yín. Akíìmù dènà gan ìyàwó ẹ̀, mo rí pé níjọ́ tó fi ń joyè, inú ìyàwó Akíìmù dènà ò dùn. Bóyá wọ́n ti fẹ́ra wọn rí ọ̀ndájí. Ìkà ni ẹ́ TNT, ọ̀dájú abiyamọ ni ẹ́, olórí burúkú ni yín. Ẹ kó sì lọ́jọ́. Amẹ̀bọ, ẹ má bínú o, ọ̀gá wa. Ẹ jọ, nǹkan kan ló rú mi lójú, mo kàn tẹ ẹ̀ṣẹ̀ wò dáadáa ni. Ẹ lọ wo ibi wedding pàpàlági tí wèrè kò ṣe. Lizzy and òfò jọ rìn, olè jọ rìn, ẹjọ́ jọ rìn, àdánwò jọ rìn, ìdààmú jọ rìn, irọ́ jọ rìn, ẹjọ́ jọ rìn, ìkorò jọ rìn, àìnífọ̀kànbalẹ̀ jọ rìn. Ẹ lọ wo wedding yẹn. Ẹ lọ wo irin jangrova táwọn ọmọ kéékèèké máa fi ṣe jangrova. Òun ni wọ́n fi tapoli tí àwọn printing press máa ń tẹ̀ ni wọ́n fi gbé Ìkòyí registry sí. Ẹ lọ wò dáadáa. Ah, ah, ah. P Square wọ́n ṣe wedding, Ìkòyí lọ́lò mẹ́sà ayé gbìláyé gbà yẹn, ó ṣe wedding Ìkòyí lọ́lò. Àwọn many top top celebrities tó lo Ìkòyí, àmọ́ bí ibẹ̀ yẹn ṣe rí. Èmi náà ní ọ̀rẹ́ kan tó ṣe wedding ní 2022 tí mo lọ Ìkòyí. Ìkòyí lọ́lò, mo rí bó ṣe rí. Ẹ lọ wo kí ni wedding Pàpàlágé tí Lizzy ṣe tó ti wọ ìyá káàbọ̀ ọmọkùnrin wedding gown. Wedding gown yẹn ló fine jù lójú ti ẹ̀ bó ṣe wà yẹn. Ẹ lọ wo, kì í ṣe wọn lọ registry o. Then certificate tó máa fún ẹ tí Lizzy mú dání yẹn, I can bet you it was doctored. It was doctored certificate. Ẹ lọ wo irin tó fi máa ń tó máa ń wà ní nursery school, àwọn irin jangrova, epo mọ́tò já. Ẹ lọ wo, ẹ wo dáadáa. Ìjẹkújẹ ló fi tie bọ̀bọ̀ yẹn down. Ìjẹkújẹ. Ẹ wo ìgbà tó sì ṣe é rí mọ́yàn, kì í ṣe nísìn tó ti dòkú o. Ìgbà tó sì ṣe é rí mọ́yàn tó wà lábúrò tó fẹ́ lọ bí Florry ikú tó wà nínú oyún, tó gbé wig kan báyìí sórí, ó jọyàn dé gbà yẹn, ó yẹ̀ṣẹ̀ ṣe 419, ó yẹ̀ṣẹ̀ jalè ń bẹ́ yẹn, tó wó yẹn wà lọ́wọ́ ẹ̀. Òun ṣe kínní. Ẹ wá wo bó ṣe sáré pọ́n bọ̀bọ̀ yẹn. Nǹkan tí bọ̀bọ̀ yẹn ò tó ẹni tó ló ń gbé face me and face you pẹ̀lú Fọlá kó tó dípò wá kó bẹ́ẹ̀. Face me and face you ló gbé pẹ̀lú Fọlá. Ibi táwọn yóò ní mẹ́mẹ́ ń gbé wọn ní toilet àti bedroom. Mo rántí ibi tó ti afọ́tò tó ti ṣe léyà. Ẹ lọ wo compound ilé yẹn dáadáa. Lizzy, you like lying. Ó wá ní carrot mẹ́ta ló ní lẹ́nu Lẹ́kì sí Abraham Adesanya. Lizzy, ta ló ṣépè rọ fún ẹ? Ta ló ṣépè rọ fún ẹ? Lizzy Anjorin, òfò jọrin, ìdààmú jọrin. Lizzy, irọ́ yìí ti pọ̀ jù. Ìkòyí kọ́ ló lù. Ẹ lọ wò ó, ẹ lọ wo kíní banner yẹn dáadáa. Tarpaulin ni wọ́n lò. Ẹ lọ wò ó, wọ́n lẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni. Wọ́n lọ́n ta ní wọ́n lọ. Tí Lizzy bá sọ̀rọ̀ lẹ́nìí kó tó bá ti gbà ẹ̀gbọ́n tó ẹ̀gbọ́n tó ní òun ò kí ń tọ́jà, òun ò kí ń já, òun ò kí ń fa wàhálà. Ẹ lọ wo tó ti bú olóko TNT ẹlẹ́nu oko yẹn, ẹ lọ wo tó ti bú. Ẹ lọ gbọ́ àwọn nǹkan tó ń sọ pé unless you come for me. Ọ̀rọ̀ káwọ́là tó dá sí, they come for you. Ẹ ọ̀rọ̀ ọmọ òṣì ti kábọ̀dì tó ń gbé àwọn èèyàn ṣe pé nísìn ti kábọ̀dì, torí ìwọ ló sọpọ̀ tó ń gbé gbogbo èèyàn ṣe pé gbogbo ẹni tó bá ti wá fẹ́ ló ń gbé ṣe pé nísìn. Olórí ibú ọmọ ọmọ tẹnu ẹ̀ kan tí ò fún ẹ, ẹnu ẹ̀ rí mọ́lẹ̀. Àrí fọ́tò ìyá rẹ̀, àrí ìyá rẹ̀, ó ti darúgbó jù ìyá ẹ̀ lọ. Ah, ṣọ́mọ nìyẹn ṣá. Ah, wọ́n lọ. Èmi mo dàbẹ́ ẹni tó parí secondary school yẹ́ yìí at 41. Mo dàbẹ́ ẹni tó parí secondary school yẹ́ yìí ni òtòwò ti gbójú kinní lọ. Ẹ Lizzy wá yí ẹ bó ṣe rí. Are you not ashamed of yourself? Wọn àwọn adúrú rọ tó ti pa, ó ti máa ń gbàgbé pé ó ti sọ àwọn ọ̀rọ̀ kan. Ó ní wọ́n lọ járin, ó tún ti tẹ̀lé wọn lọ. Ó ní irú owó yẹn lọ́wọ́ ni ò tọ́jú àwọn ọmọ. Ah, Lizzy, ó ti máa ń parọ́ jù, ó ti máa ń parọ́ jù. Ah, ọdọ́gbọ́n fẹ́ máa bá Ayọ̀mídé, irọ́ ló ń pa. Ayọ̀mídé tó fẹ́ mú kí ní menstruation ẹ̀, irú ẹ̀ ti pọ̀ jù. Lizzy Anjorin, ó tún wá ń rojọ́ rojọ́. Gbogbo àwọn godmother òṣì alátẹnujẹ, gbogbo wọn ní kò ká tó ń bú ẹ nísìn. Wọn náà fáwọn lówó páwọn ò jẹ́ ní sísírì, wọn náà ló ṣìnà pò fáwọn lówó páwọn ò jẹ́ ní ₦1 rí.
Yéè, ó lẹ́tìkẹ́.
Kó ba lè mọ nǹkan tó máa sọ.
Gbogbo ojú tó wò mí, ogun social media ò ní já wá o.
Olóṣì a máa bẹ́ẹ̀ pé kó lọ fà.
Nǹkan tó ń pè ní social media létí rí yẹn.
Gbogbo tó bá tún kù jẹ́ ká mọ̀. Ó ní fẹ́ ayọ̀ sọdún yìí. Àwọn wèrè tó fún ẹ lóye lúkú ìdè náà ṣọ́ra yí ẹ lóde. Àfòbògbà yèyé mẹ́ṣọ̀. Senior student, ẹ jẹ́ n back yín up lórí ọ̀rọ̀ Lásárù àtọlóbò yamiyami Ajábímpé. Àwọn ẹ̀yẹ́ kan lórí òkè wọn ò fi ṣe nǹkan kan. Ajábímpé ẹlẹ́sẹ̀ bíi oyún mùsùn wá ń bí ń gbọ́. Òun fi ọjọ́ orí Lásárù, òun pe Lásárù ní àgbà fún gbéposí ẹ̀hún Bísí, sorry, mo ní gbéposí MHR Bísí Anamayowa. Sórí yín burú ni, ṣé jẹkújẹ náà ni ó jẹ́ kẹ́ ẹ gbọ́n báyìí? Senior student, ọ̀gá mi amẹ̀bọ gist, ṣe fẹ́ gbọ́? Make I gbé yín débẹ̀ straight. Ṣe láti Okóbímpé àti Gbókómi TNT àti Onífolójú, ẹ má yẹn parọ́ fún yín, wọn bí ìyáláyà wọn dá, wọn ń bẹ̀rù Lizzy. Àṣírí pọ̀ lọ́wọ́ Lizzy. Wọ́n ti kọjá ìwọ̀n àzìn, ẹ̀rù ń bá wọn. Ẹ̀gbọ́n tí ẹ̀hún Onífolójú sọ pé Liz, Liz, so tiwọn náà ti máa record mi nìyẹn o. Anamayowa, so gbogbo business àjọ Njó ṣe ìwọ náà ti ń record mi nìyẹn tẹ́ fi lẹ́ ń gbé kíní ara yín síta. Ṣé mi mọ̀ pé bá a ṣe close tẹ ẹ̀rù bá wọn bẹ̀rù Lizzy torí tó bá jáde fún wọn, nǹkan tó ń ṣe ní kọ̀kọ̀ àbá wọn gbé síta. Wọ́n rọra ń fúnra wọn ní grade ni. Ṣé ẹ ti rí èyí ẹ̀hún onígun lórí bí odó yan yẹn TNT yẹn? Èmi ò láì bó ṣe fún kékeré, kò gbé ṣépè, kò ibi tí mo fẹ́ kó gbèdé kọ́ ló gbèdé. Alábòsí lolóbò yamiyami. Ẹ̀ ń fi Lizzy àti Anamayowa wé. Ọmọjọ́ wo ni Lizzy? Lizzy tó yẹ pé social media ló ti ń ju láǹbà, kò sẹ́ni tó lo nítorí gold òun lọ́sẹ̀ máa ń fẹ́ kiri òun ní location. Ṣé Lizzy ṣàwáyé ṣe mọ́ ni? Ah, ah. Ṣé sórí yín burú lódìdí ni àbí kékeré? Ẹ fi yẹn lẹ̀. Onífọlójú, ṣé òun withdraw from this case ni àbọ̀kọ̀ wípé kò kọ́ step down for a while kí kìíní fi settle down? Sórí torí gbogbo yín alátẹnujẹ, olè, olójú kòkòrò, wọ̀ bíà bọ̀m̀bìlíkì, ìkà, ọ̀dájú abiyamọ.
Fúnfàdé yìí, tẹ bá wò pa àwọn owó tún lélẹ̀ tí Lady K gbé wá, tẹ bá ń gbọ́ àwọn violent students lórí social media, lórí Facebook, àwọn violent students lẹ́gbóhùn wọn.
Ìwọ onífọlójú Goddaughter mi ni, goddaughter mi ni Liz, goddaughter mi ni Liz. Jọ tó yọ lọ́n ṣọ́ tí ever meet family bàbá Lizzy Anjorin rí? Torí àti ẹ̀rí kẹ́nìkan claim ẹ̀, ó dà pé waste product ni. Ó yẹ kó ṣẹ́yún ẹ̀wọ̀n òròyìn ẹ̀ṣẹ̀ ni tó ló ń da cyber kínní wa láàmú. Ṣẹ́rẹ́ ọmọ tẹ́ ẹ pọ̀n ẹ̀ rí pé ẹ̀ní tìjú ajá bíi pé òtẹ́ ètò sùn wàá sanwó ẹ̀ wo èpè ní wa láfi gbowó ẹ̀ padà. Sórí gbogbo wèrè tó ń jẹ tẹnu ẹ̀ ń dùn tó ń sọ̀sọ̀kùsọ̀, kí ni Ìyábọ̀ Òjó ṣe fún yín tẹ́ ẹ jókòó tí ọ̀rọ̀ Ìyábọ̀, tẹ́ ẹ blackmail ẹ̀ to the extent débi wípé ẹni tí ò ṣẹ̀yìn, tí ò ròyìn, torí pé ẹ fẹ́ gang fight? Mo rántí ìgbà tí ọba ńlá tọ́lọ tó ibi tọ́mọ ọlọ́mọ dé sí, tó dé sí Nàìjíríà, ìyẹn Dorcas Odo Nation, ibi tó dé sí lóòótẹ́ ẹ̀dẹ̀ ló ń ṣe fídíò wa àti Ìyá Ìbàdàn sílẹ̀ kó tó di pé orí Ìyá Ìbàdàn straight ni o. Mi ì tí ṣọ́ọ̀bù yóò rí tàwọn náà straight tán, torí àwọn náà ti fẹ́ máa fọ́n pọ́ṣì báyìí. Ẹ wá lọ sóòtẹ́ yẹn, ẹ wá lọ ṣe fídíò. Ah, ó dùn mí. Irú yóò gbọ́dọ̀ jẹ́ ìyá mi máa kọ̀. In fact, mi ní fẹ́ káwọn èèyàn rí mi pẹ̀lú ẹ̀. Ẹ̀ ń ṣòṣì lórí social media.
Hey.
Ẹ̀ náà fa yọ̀yọ̀, ẹ̀ náà ṣe fracas, òṣì orí burúkú. I was even ashamed watching you that day. Although orí amẹ́bọ̀ gist lèmi tí wọ́n yan, èmi ò kí lọ káàkiri lórí kinní òun, torí mo mọ̀ pé tó bá fi lè máa mẹ́bọ̀ ṣí ẹ òṣì yín, orí burúkú yín, bóyá ó ní point kan tó fẹ́ mú jáde. Mi kì mo máa ń sọ, kì í ṣe pé mo fi ṣègbéraga. Mi ò lè máa waste data mi. Data tí mò ń consume in a week is over 10,000. Kì í ṣe ìgbéraga. So báwo mo ṣe máa máa lọ sọ́dọ̀ ẹ̀yin tẹ́lẹ̀ life, ẹ̀yin tó yẹ pé ọmọ yín, àwọn family yín ń wò yín, wọ́n ń tijú.
Logo social media lẹ́ rí yìí o, ẹ̀yin èèyàn.
ọmọ bálá kan, wọ́n ní ó ti marry, ó ti lọ́kọ, ọkọ ti tì jáde. Báwo làwọn family ọkọ yẹn gan ṣe fẹ́ máa wo ìyàwó wọn tó ń ṣòṣì lórí social media, tó ń ṣe ìdààmú, tó ń dà? Ah, I like Ọlọ́run má jẹ́ fún má fún mi ní ìyá àjàrà bùkà, má fún mi ní ìyá òṣì o. Ọkọ bíi pé náà ó fìgbà kan bọ́ síta, ẹ jọ̀ọ́ bá mi dáwọ́ court case fọ́kọ mi, ọkọ ọlọ́kọ tíyàwó tó bímọ fún tó wà lórí social media, ẹ̀dẹ̀ tún jọ fà á, ta ló ń gbà ó ló fún ẹ lórúkà? Ìyẹn náà tún wá bọ́ síta. Like, báwo làwọn ọmọ yín ṣe máa ń feel? Ṣé àwọn ọmọ yín ò lọ́rẹ̀ẹ́ ni? Ìyẹn náà wà ní tí bá ti dó á gbé gírírí, á dà mí yami yami sórí bed. Èmi dẹ̀ ní wẹ́ shit, bed shit white mo máa ń lò. Ibi tẹ́ ẹ̀ tún ronú dé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń rìn bí ìgbín, bí ìgbà tẹ́ fẹ́ ṣubú. Ó tún lọ Nàìjíríà, ó tún lọ bá family àwọn máa yẹn, ìyẹn ọkọ Esabod tó Esabod bímọ fún, ó tún lọ ń ṣòṣì. Are you not ashamed? Orí fracas yín lórí blue app yín, mo ti rí pé wọ́n gbòbò lọ́wọ́ ẹlòmíì, èyí tó ń support Lizzy tó ṣe ṣe gèdè lẹ́kẹ̀ẹ́ tí ará Amẹ́ríkà gba owó lọ́wọ́ ẹ̀, tó tún gbòbò láàrẹ̀, tó náà fẹ́ bá ṣe visa Germany. Sorry, orí social media yìí lẹ ti fòbò tẹrẹ, lẹ ti fowó dànù, gbogbo nǹkan lẹ ṣe. Ah, ṣé tí ẹ rí àárín nǹkan wo wẹ́ náà tírú yóò bá sí, báwo làwọn ṣe fẹ́ pa depression? Ọlọ́run á jẹ́ kẹ́ máa lékè, kẹ́ máa pọ̀ sí. Ọlọ́run á dẹ̀ máa fáwa náà lówó tá a fi máa ra data. Ọlọ́run wà nípa amẹ̀bọ̀ fún wa, torí àwa like àwọn hint tádà amẹ̀bọ̀ máa ń fún wa yẹn. Ẹ̀wọ̀n level tó ṣe gbé onífọlójú sí, tó to gbogbo ẹ̀ sílé bí ọba fish pie tí yín á dà. Lizzy lady yìí mọ bó ṣe ń dọ́kítọ̀ nǹkan, ó dẹ̀ ra gbé banner síbẹ̀ sórí jangrofa, ó wá gbé Ìkòyí registry, ó wá gbé ẹrù certificate dání bá.
Àdórí ẹ ti burú Lizzy láti ó ti jí nǹkan jẹ láti fẹ́ kúrò, kò lè kúrò, wọ́n lọ ń rìnú ẹ̀ fún ni wàláì. Ọba ńlá Elizabeth àti gbọ́ àti fàdéyìn déyìn lórí ẹ̀dẹ̀ ní ká má dárúkọ yín mọ́ pé ẹ̀dá sí wàhálà, ẹ̀dá síjà kankan, pé kò sí kan tó kọ́ yín pẹ̀lẹ́ anybody. Ẹ̀mẹ́lẹ̀ tẹ́lẹ̀ lẹ́yìn ẹ̀rí ti gbogbo ogun lé ayé ìgbèrè Èkó ó lè dùn mọ́ta Lizzy Anjorin. Gbogbo ẹni tó bá ti ń bájà, ẹ máa bá ẹnìyẹn kọlẹ̀. Kí ni Ìyábọ̀ Òjó ṣe fún yín? Kí ni Dorcas ṣe fún yín? Kí ni Tóyìn Ayémakù ṣe fún yín? Ṣé ẹni tẹ́ bá ti mọ̀ pé ká má dárúkọ yín mọ́, torí kò sí bá ṣe máa fa gbùrùgbùrù máa fa gbó. Bẹ́ẹ̀ ni, ṣe rí ibi tí ọ̀rọ̀ èdè dúró, tó bá yẹ pé ti wùwà àgbà sẹ́yìn, tẹ́ ti wọ̀ ẹni torí ẹ̀ pé tó ní làákàyè, tó ronú, tó ro ọjọ́ ọ̀la, gbogbo ìtẹ́ wa ń ṣojú ayé nìsín, àmọ́ pé ń bẹ̀rù Lizzy Anjorin ní ẹrù ń báyìí, torí ó máa kówó tòbótòbò, yàṣírí yín pọ̀ lọ́wọ́ ẹ̀, ó ti nù yín lóúnjẹ, ó ti bọ́ṣọ fún yín, kò tún wá bọ́ṣọ lásán fún yín, aṣọ tó lọ fi ṣe fake transfer, tí tó lọ ṣe fake transfer 91,000, òun ló tún bọ́ fún yín. Stay yẹn máa wà lára yín ni. One thing láàní fi dárúkọ yín mọ́, one thing, ẹ bọ́ sí social, ẹ ti sọ wípé gbogbo ẹni tẹ́ ẹ bá ṣẹ̀ kọ́ dáríjì yín, á ti gbọ́nà ìgbà ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ pọ̀. Ṣe rí gbogbo àwọn ọ̀tọ̀ ọlọ́ta tẹ̀yìn ẹ̀rí tẹ́ ẹ jogún, àwọn tí wọ́n ṣẹ̀yìn, ṣùgbọ́n torí pé ẹ fẹ́ ṣe godmother ọ̀ràn, godmother òfò, tẹ́ wá ń gang fight lé lórí, tẹ́ ń gbéṣẹ́ pé tẹ́ ẹ ranjú, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ranjú, tẹ́ máa yí ẹnu báyìí, ètè yín ò tẹ̀ dúdú mọ́ bíi ti tẹ́lẹ̀. Olúwa iṣẹ́ tí ń lo nǹkan sí, ògo ni fọ́lọ́run lókè ọ̀run, ògo ni fọ́. Ẹ má bínú mọ́ mi, ẹ má bínú, ẹ má bínú mà, ẹ má bínú. Ẹ wá máa dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ wá máa ẹjọ́ ẹ dáríjì mi. Tẹ máa hàn pé ẹ̀fẹ̀ yẹn ká máa dárúkọ yín mọ́ fún nǹkan burúkú, ká máa insult yín mọ́, ẹ máa sọ lẹ́yọ kọ̀ọ̀kan: ẹjọ́ ẹ dáríjì mi, lágbẹ́jẹ́ dáríjì mi, tàmẹ̀dù dáríjì mi, làkàṣẹ́gbèjọ dáríjì mi. Wo gbogbo ẹ̀yin tí mi bá tún wọn bẹ́ẹ̀ ṣe máa sọ, mò ń sọ yẹn o, dáríjì mi. Ẹ mọ̀ pé ti báyé jẹ́ gọ̀yìn àti ẹ̀hún ajábímpé olóko yamiyami, olóbò yamiyami, olóbò kò mọ okó kọlà kìdó, olóbò àdókò ọ̀rẹ́, ẹ ti bà nǹkan jẹ́. Yes, TNT náà òun ò lè ṣe tiẹ̀ jáde, á máa tẹ̀ lábẹ́lẹ̀ ni. Wèrè làwọn títí wọn, wọ́n ṣe iwájú orí bí ojúgun, iwájú orí TNT àti orúnkún mi ò mèyí tó yọ jù. Ẹ ti bà nǹkan jẹ́. Ẹ tún wo bí TNT náà tún ṣe wọlé sí Lizzy Òfòjọ́ rìn lára, bí ìgbà tí yàn bẹ́ẹ̀ tèèyàn á dẹ̀ mọ̀ pé yàn gidi ní ẹ tó máa ń pọ́n kan lé. Ṣé lórí ibú kọ́ ni wọ́n lẹ̀ èèyàn sórí burúkú báyìí.
This is what they call social media.
Àwọn tó ń fi style kí gan wọn ò lè pèsè fíìmù bọ̀, wọ́n bẹ̀rù ní pé àwọn ò fẹ́ ti tiwa láti ẹ̀ olórí ibú asọ́bàjẹ́ ẹni tí yóò bá ti lè rojọ́ jù àfẹnukọ.
Eh?
Ọmọ Saheed Balogun tó tún ẹ̀ṣẹ̀ kú, ó tún dọ́gbọ́n ta sí yẹn náà pé ọmọ celebrity kan ló kọ, ọmọ celebrity ọkùnrin kan kú ní ìsìn. Kí ni ìyẹn ní í ṣe pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lọ? Àní olórí burúkú ni ẹ. Ó sympathize pẹ̀lú wọn o. Ẹbí ò tiẹ̀ ní ẹ̀mí ti block ẹ̀ náà, so mi ìmọ̀ bẹ́ẹ̀, mi ò tiẹ̀ lè ṣe ẹ, mi ìmọ̀ bẹ́ẹ̀, torí mi mo dislike ẹ. Ìṣe kí n lo word ẹ hate, so èmi ò kí ń wẹ̀ àfi tó bá kọ̀ tẹ̀ ara ibi tó ti ń kọ̀ tẹ̀ kiri náà mo ti gbọ́ yẹn. Wàá ṣàtúrò ṣéèdì ní ṣáá, aláfiṣe aláfiṣe bí ọjọ́ òkú ọ̀fọ̀. Ẹ bọ́ sórí social media, kẹ́ máa bẹ̀bẹ̀, kẹ́ bẹ̀bẹ̀ pé lágbájá dáríjì mi, tàmẹ̀dù dáríjì mi. Ẹ̀yin ò mọ̀ pé ẹ máa 55, ẹ máa 54 next year. Tẹ́ fi ṣòṣì bí omi pọ̀nmọ́, tẹ́ ń rùn bí omi pọ̀nmọ́ lẹ́nu, tẹ́ ń hó lẹ́nu bí omi pọ̀nmọ́. Ẹ mọ̀ gbà yẹn tẹ́ wá ń bùwà ìtìjú, ìwà ẹ̀sìn, ìwà tí ò yẹ ká máa bá lọ́wọ́ àwọn ọmọ secondary school, ìwà shame. Ẹ wá ní ẹ ti ń lọ China, ló ti ń lọ 20 years. Who that one help? Ẹ̀ẹ́dọ́gbọ́n tẹ̀ wọ Lizzy lára pé kó ṣàrà fún yín, kó má bàa rí ti yín mú. Aláìkáṣe yín bá wà lọ́wọ́ Lizzy, tẹ̀ sí wọn lójú ká mọ kókó. Ẹ̀yin tí ẹ̀ ń jẹ́wọ́ ẹni ẹ̀ ń ta padà, ẹ̀ ń tàǹkàrà, ṣùgbọ́n ẹ̀yin náà lẹ́sẹ̀ pé ó ń ta diamond, ó ń ta gold. Àná orí yín jọ burú, ẹ̀yin onírò oṣù ní fake life. Lizzy oní bàràǹdà máa mọ pọ́ìsì ẹ̀ ilẹ̀ tèmi ni security tí mo fi sórí ilẹ̀ òní mọ̀ pé mi mo dé. Máa mọ pọ́ìsì ẹ̀, máa mọ pọ́ìsì ẹ̀. Awáwé wá ń filẹ̀ hàn, olùṣí oní fake life. Ìgbà wọn sinimá, ẹ máa jáde sí sinimá jàre. Amẹ̀bọ̀ amẹ̀bọ̀ ló ń bá wọn, àwọn tí ń copy wa. Mo sì fẹ́ sọ láti last week, ọ̀gá mi amẹ̀bọ̀, mo fẹ́ sọ láti some days now.
Àní ní alábòsí ni wọ́n àti alágbàfọ̀. Lizzy ti create káwọn náà máa send the group ẹ̀ kọ́ máa send voice note. Copy copy, e no good o, buy your own o, e go better better better, shame shame sure. Copy copy, e no good o, buy your own. Wọ́n ti ń copy wa. Voice note làwọn náà fi ń sọ̀rọ̀ nísìn ní ìjẹrin àbíjọ́ wò, àfi bí ìgbà tó ga mi gbọ́ ní wèrè kan bá send ló bá send voice note. Oṣù ti fẹ́ parí, wọ́n máa tó gbowó oṣù. Ó bá ní owó tí òun àti bàbá òun bá gbà àtàwọn ẹ̀gbọ́n òun, àwọn àbúrò òun, ń pé wọ́n máa fi gbọ́mọ lọ sí hospital. Tẹ bá rí àwọn àsọtẹ́lẹ̀ burúkú tó ń sọ sínú ìdílé ẹ̀, ó ní wọ́n á fi wà ìsàn, wọ́n á fi ṣe kinní kan. Àwọn náà ti ń gba voice note. Ẹ̀hún ó lè dùn mọ́tà ló wà ní under kinní yẹn. Ṣe ẹ̀ẹ́dẹ̀mọ̀ padà Máyọ̀wá ti fà á já, ó ti fà á já gan wípé ẹni ìkànnà àwọn ọmọ iṣẹ́ àdèmọ̀ pé àríkẹ́ ni, àríkẹ́ ni fèyí já kò jẹ, èyí já mi ló kó jẹ, tó ń ṣe ìyá wa, ìyá wa fẹ́ gbàbúrò rẹ̀ kejì, òun ni òun wọ́n gbé fóònù lé lọ́wọ́. Bí yẹn ṣe máa bá a kú nìyẹn. Ó ti darúgbó, ó ti darúgbó, kò rí lé ọkọ lọ, ó máa ṣekú ni. Wọ́n ti fi 5,000, 20,000, 100,000 àwọn family ẹ̀ nìyẹn. So bí yẹn ṣe máa bá a kú nìyẹn.
Ẹ kú jókòó.
Mo sọ fún yín kó ṣe ẹ mọ̀ pé Anamáyọ̀wá ti fà á já. Àwọn náà ti wá ń lo voice note báyìí, wàá send voice note, òun ni wọ́n á máa play. Funny enough, èèyàn kan lè send voice note 12 nígbà tó yẹ pé gbogbo èèyàn ti rí mọ́ pé lórí burúkú ni wọ́n, so wọ́n ti kúrò lọ́dọ̀ wọn. Wọ́n ṣà ń ṣe pé àwọn ò ní ọ̀rọ̀ advice o, wọn ò nọ́rọ̀ gidi tíyàn fi ń progress o. Àwọn bí èpè bí ègún, ẹ mọ̀ pé ìyá wọn lọ́ fi jọ, wèrè kò lọ́ fi jọ. Wọ́n bá ń lé mi.
Ah! Àmì kan tàgbà.
Yọkọlú yọkọlú.
Mo mí délẹ̀ gbẹ̀. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ kú fàájì. Ayọ̀mta máa ń sọ nìyẹn. Ṣẹ́rí gbogbo kinní tí n bá ń sọ fún ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ bá jẹ́ fans mi dáadáa, fans Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation, tẹ́ bá jẹ́ fans mi, tẹ́ máa wo program mi dáadáa, ẹ lọ wo program tí mo ṣe láti bí 3 months back. Àdúrà tí máa ń gbà, mo máa ń gbàdúrà yẹn wípé ogun social media kó má jà wá. Ṣẹ́rí ẹni tí ogun social media bá gbámú, wàláì, ibi tí ogun social media bá ti ń sọ̀rọ̀, wọn ò bí ogun Nàìjíríà rẹ kó sọ̀rọ̀, wọn ò bí ogun ìdílé rẹ kó mí, wọn ò bí ogun ẹbí rẹ kó sọ̀rọ̀ ńbẹ̀. Níbi tí ogun social media tó bá ti operate, tó ti ń ṣiṣẹ́ nínú ayé èèyàn, wọn ò bí ogun Nàìjíríà rẹ. Ṣé wọn pé ogun Nàìjíríà ó pọ̀ gan? Tàdé mọ́ pé àwọn ogun tó lágbára ni tó gba master degree. Bó ṣe wá gba master degree tó yẹ kó tó ogun social media. Sign ogun social media mo fi hàn yìí. Nígbà tí mo ní à mi ò jà ní 2024, ẹ fi mí lẹ̀, mi ò jà mọ́ lórí social media, a lot of people lọ́wọ́ sínú inbox mi pé, Lady K, ó ṣe máa ló ń jà mọ́, ṣé wọ́n wá dákẹ́kọ̀ọ́ máa bú ẹni? Mo ní ẹjọ́ bú mi, ẹjọ́ bú mi, mi ò jà sẹ́ẹ̀. Ṣé wá rí, kìí ṣe 2024 nìkan o. Kí ọba tó ní ẹ̀mí kó má gbà á, kó rí mi, ẹlẹ́dàá mi kó má jẹ́ ṣìṣe, kí má kó sí páńpẹ́ ayé, torí kò sẹ́ni táyé ò lè mú. Nobody is perfect. Èmi ò ríra mi ní ìrí wípé mo gbọ́n àbí yes, èmi mo mọ̀ ọ́ ṣe. Ẹ̀yin èèyàn mọ̀ mí nà yín, tẹ́ bá jẹ́ fans mi, ẹ mọ̀ mí. But mo máa sọ fọ́lọ́run wípé kó jọ kó máa kọ́ mi. Kì í ṣe 2024 nìkan ni mi níjà. Ẹ̀mí tí mo dẹ̀ fi mo nígbàgbọ́ pé mo ti la 2024 ìjà láì ní bẹ́ẹ̀ anybody jà. Ẹ̀mí tí mo wá fi la 2024 ìjà kọ́ lọ fún mi kí n fi la gbogbo ọdún tó kù tí máa lọ láyé mi kí n fi la já. Tí ogun social media bá wọlé fún ẹ, wàá rí fèrèfèrè ikú. Ẹ wà àwọn violent students, ẹ tí rí nǹkan kan máa gbé wá fún yín lẹ́sẹẹsẹ. I'm just bringing it for us to learn. Rí kò ṣe bí ipò rí, dákẹ́ kò ṣe bí ipò gbọ́. Òun lọ́rọ̀ social media o. Ṣe ti gbóhùn àwọn ọmọ, tẹ bá ń gbọ́ violent student, àwọn eléyìí ni. Ẹ rí bọ́ ṣe mú gbogbo wọn one by one. Ọmọọba ńlá Adébímpé, oh sorry, ẹ má bínú, one minute. Ọmọọba ńlá Adébímpé, Lizzy, Anamayowa, Yinka TNT, ọ̀dàrúkọ yẹn Sábọ̀d, ọ̀dàrúkọ Ìyábọ̀ Òjó, ó tún dárúkọ àwọn ẹlòmíì, ọ̀pọ̀ lọ rẹpẹtẹ bẹ́ẹ̀ o.
That is social media. Ojú òní tí wà ní kó sí pápẹ́, ogun kò ní já wa. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yìí, a lè jọ máa gbádùn pàwọ́ yẹn bó bá ṣe ń lọ lọ́lọ́kan òjọ̀kan. Ẹ má wàá gbàgbé o pé kí ni o, àwọn nǹkan tá à ń tà, ohun à ń jẹ nǹkan là ń tà, ẹ ẹ tó dín fáfẹ́ ní tó ní gbá. Ẹ jọ̀ọ́, èmi I'm bringing up this thing for people to learn. When I'm talking about ogun social media, a lot of people rò pé mi ò lè sọ̀rọ̀. Ẹni mo lọ wo program mi kan tí mo ṣe ní 2021. Mo kàn flashback, mo kàn bẹ̀rẹ̀ sí ní lọ́wọ́ gbogbo àwọn old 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 program mi. Mo lọ ga o, Lady K rè ṣá. Mo wá lọ lọ àwọn program yẹn, mo fi edit program nísìn. Kò lè yé iye ọjọ́ ń bọ̀ lólúwa wí. Ọlọ́run ò ní fi ikú pa wá, kò ní fàìsàn ṣe wá, ogun ò ní já wá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream, body soap, ẹ pè mí, ẹ má wojú wúṣe. Ẹ̀yin tẹ́ fẹ́ ra àgbo jẹ̀dí, àgbo dókódókó ti ní gbogbo ẹni tẹ́nu ẹ̀ bá fẹ́ tẹ́lẹ̀ ṣe ni mo gbọ́ pé wọ́n ti dókó pa nísìnyí. Mo tún gbọ́ pé kó lọ́mú lẹ́nu wọ́n fi fẹ̀. Ní ìdẹ́ mo kó, mo kàn máa ń jẹ cucumber ni o. Mo ṣe wọ̀, èmi ò mọ kó mu, ṣùgbọ́n mo máa ń jẹ cucumber, mo dẹ̀ máa ń lá lollipop. Bóyá lollipop náà wá pẹ̀lú kan tó jẹ́ kẹ́nu mi tóbi àbí cucumber, I don't know. Bí ó jẹ carrot o, carrot kẹ̀, carrot torí tírín tírín yẹn, cucumber tó tóbi dáadáa, òun ni tí màá máa hàn jẹ, họ họ, tí màá máa hàn jẹ, òun ni máa ń jẹ. Content ni fáwọn tó bá nídẹ̀ẹ́. Ẹ jọ̀ọ́, ẹ wá ra oògùn agbójẹ̀dí, manpower, alẹ́ gbogbo ẹ̀ lóríṣiríṣi. I don't want to talk too much. I don't want to talk too much. Yeah, so ẹ wá ra anything, anything tàbátà. Ẹ wá ra aṣọ, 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 bàtà, aṣọ, bàtà, aṣọ. Ẹ wá ra aṣọ, ẹ wá ra bàtà, ẹ wá ra gbogbo ọjà tí Lady K ń tà. I'm selling different different type of products. I don't rely on one business. E, u, e. Tí bá rántí ogun social media rí apá mi nígbà tí ìjì social media bẹ̀rẹ̀ sí ní fẹ́ wá fún mi ní 2021. Àwọn ọkùnrin ló kọ́kọ́ gbógun tì mí lórí social media. No, àwọn obìnrin tí ń bá mi fà lábẹ́lẹ̀, àwọn méjì, mo forúkọ bò wọ́n láṣìírí, but kò tí kò cast. That was 2020, yeah, towards the end of 2020, if I'm not mistaken. Àwọn obìnrin yẹn ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi, mi ò cast ẹ̀, mi ò gbé sójú, mi ò sọ̀rọ̀. Ìgbà tó máa di 2021, àwọn ọkùnrin mú mi. Ìbínú pé ẹ̀yin ọkùnrin ẹ yọ́ gbómu ni, kí ló kọlù yìí? Mo wá kó gbogbo wọn papọ̀. Àṣà yóò ṣerú ẹ̀. Ẹ̀yin èèyàn, ànírógùn. Ẹ subscribe, ẹ tan notification bell, a máa bá yín gbé wá ní ṣókíṣókí. Ire o.